الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه ونشكره ونستغفره ونتوب إليه، ونصلي ونسلم على حبيبنا نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó dá wa wá sáyé, ó ní kí a wáyé náà, gbogbo ohun tí a fi ṣẹ̀mí láyé táyé náà fi rọrùn fún wa, Ọlọ́run ọba ó kó tì wá. Ó wá ní kí a sin òun Ọlọ́run ọba láyé náà. Àwa dúpẹ́ pé à ń bẹ nínú àwọn ẹni tí Ọlọ́run ọba tó kà kún pé kí a máa sin Ọlọ́run ọba náà. Ọba tó ṣe yìí la dúpẹ́ fún. Ọba yìí ọba kan ṣoṣo nínú ọlá àti ìdẹ̀ra. Ọba tí ò pé méjì ni kò ní pé méjì tálkìyámọ̀ fìdé kọ́lọ́mù má dà wá ní orí rú. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá gbé kó bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó ṣe ní ìkẹ́ tí ó tàn lọ bá àwọn ará alé ẹ̀ láwọn ẹni tí wọ́n sin lọ́wọ́n ọba pẹ̀lú ẹ̀. Kó bá wa ṣe àwọn ìkẹ́ bẹ́ẹ̀ náà fún àwọn sọ̀hábà rẹ̀ tí wọ́n jẹ́ ní àpọ́nlé, àwọn ẹni tí wọ́n sin Ọlọ́run ọba pẹ̀lú ànábì. Gbogbo ohun tí Ọlọ́run ọba tó yọ̀ǹda fún wọn láfi dúró ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run ọba kó jẹ́ kí alkiyama wọn kí ó dáa fún ẹnìkọ̀ọ̀kan wọn. Kọ́lọ́run kó bá wa ṣàlékún ipò wọn àti àgbéga wọn ní alkiyama. Ọlọ́run kó bá wa ṣe ìkẹ́ ìgẹ̀ bẹ́ẹ̀ fún gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti ànábì láwọn èèyàn ńláńlá tí wọ́n ti lọ nínú ẹ̀sìn. Kí Ọlọ́run ọba àríkíọlá kó jẹ́ kí aljanna Firdaus kó jẹ́ ibùsùn ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá ìpè méjì Ọlọ́run. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ẹni ọlá, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ilé lóko, mo kí yín ní kíkí ti ọlá àti ìkẹ́ èyí tí Islam tí ó pa wá láṣẹ ń pé àlàáfíà tó pé látọ̀dọ̀ Ọlọ́run àti ìkẹ́ Ọlọ́run ọba àti orí àjẹǹjẹ tán rẹ̀ kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yìí gbé. Ẹ má gbàgbé èyí tí fi ń jẹ́ òdodo nínú ọ̀rọ̀ jù láyé, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run ọba.
tí kò sí ọ̀rọ̀ kankan lẹ́yìn ẹ̀ mọ́. Bákan náà, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ní ọ̀nà tí ó sín tí a gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé. Tí a bá gbẹ́sẹ̀ lé, a sọnù pátápátá, wọn ò ní rí wa láyé mọ́, a sì máa bẹ láyé náà. Èyí tó wá burú jù nínú ọ̀ràn láyé, òun náà ni kí a fi ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó máa wá dáwọn nǹkan kan lẹ̀ fún rẹ̀ ń pé nǹkan báyìí o, òun ló yẹ ká ṣe eléyìí tó yapa sí ọ̀rọ̀ Ọlọ́run àti súnà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá ṣe bẹ́ẹ̀, ìlànà burúkú la làálẹ̀ yẹn, ìlànà tọ́lọ́run bá tó bínú sí tí ò rán wa iṣẹ́ òun la làálẹ̀ yẹn. Gbogbo ohun tó bá jẹ́ àdádálẹ̀ láyé, kìkìdá burú ni o. Àdádálẹ̀ láyé, kìkìdá burú ni. Ọ̀nà olùgbà fi já burú ni pé òun jẹ́ kó yé wa ń pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe jàǹbá sínú iṣẹ́ tọ́lọ́run fi rán, kò jíṣẹ́ pé. Ló fi já sí pé gbogbo ohun tá a bá bùkátà sí láyé wa sẹ́, tí a bá wà ní Al-Qur'an, tí a bá rí, a rí àlàyé ẹnu súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Iṣẹ́ tó kàn ní pé báwo la fẹ́ ṣe gbà tá a fi rìn jìnnà nínú àwọn ọ̀rọ̀ méjèèjì yìí. Ìrìn jìnnà nínú ẹ̀, òun ni ó ka ojú wa kómi pé ká máa wo nǹkan míì ní ohun tí ó máa ṣokùnfà ìpinnu àbí ìpèsè àdádálẹ̀ orílẹ̀ ayé náà. Kọ́lọ́mù máa ṣọlẹ́ni tí ó máa ṣe àdádálẹ̀. Gbogbo ohun tó jẹ́ àdádálẹ̀ láyé, dájúdájú ọ̀nà àánú ni, àánú sì ní ìrùnà ní lọ o. Kọ́lọ́mù máa ṣe wá ní ọmọ náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn eléyìí, a kí àwọn ẹni tí wọ́n gbé tó yìí báyìí kalẹ̀. A bẹ̀ Ọlọ́run bá àríkẹ́ ọlá fún wọn, kọ́lọ́n kó bá wa dúró tì wọ́n, kọ́lọ́n kó bá wa ṣe amọ̀nà wọn, kọ́lọ́n kó ṣe atọ́kùn wọn lọ síbi orí ọ̀tún ọ̀tún, orí wọn kó má kú láéláé, kí wọ́n máa bá orí lọ bẹ́ẹ̀ kàfi kó láyé náà, kí wọ́n tún wà lọ bá orí pàdé wájú Ọlọ́run lálùkìyà wọn. Kọ́lọ́n bá mi ṣe bẹ́ẹ̀ fún wọn. Fi dórí gbogbo àwọn àfáà tí wọ́n pè nǹkan máa wá ṣe ìṣìtí fáwọn èèyàn tí wọ́n sì lè kọ̀, nítorí pé iṣẹ́ Ọlọ́run ọba náà ní nípìnlẹ̀. Àwọn nǹkan báyìí ń jẹ́ ìrànlọ́wọ́ ni fún iṣẹ́ Ọlọ́run ọba náà pé kó tàn ká gbogbo ayé. Àwọn àfáà náà, Ọlọ́run kó dákun kó jọ jàre kó bá wa dúró tẹnu kọ̀ọ̀kan wọn. Ọlọ́run kó fi gbólóhùn ẹnu wọn fi rinlẹ̀ lórí òdodo. Èyí tí ìṣòrodo ń bẹ, Ọlọ́run kó gbé ahọ́n wọn kó lórí ẹ̀. Níbi tí ẹnì kọ̀ọ̀kan wá bí kù sí, nítorí pé kò sẹ́nìkan tó dáa tán láyé náà, kọ́lọ́n kó dákun kó yáàfẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó má fi ẹ̀ṣẹ̀ wa fi bí wá. La hawla wala quwwata illa billah. Àwọn amójú ẹ̀rọ, àwọn tí wọ́n ń mú kinní náà tí wọ́n ń gbé sójú ọ̀kánkán tí ayé fi ń rí wa wò, tó sì fi ń gbọ́rọ̀ wa, Ọlọ́run kó bá wa dúró tí àwọn náà. Ọlọ́run kó ṣamọ̀nà wa, Ọlọ́run kó ṣe wọn níyàn pàtàkì, kọ́lọ́run kó wọ́n yẹ̀yẹ́ wọn o, kọ́lọ́run má dààmú ayé ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a mú wálé nì, òun náà ni ọ̀rọ̀ nípa idán, oògùn, ìpè nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ìmáa bálìjànú ṣe lérí ọ̀nà tí Ọlọ́run ọba tó bínú sí jáì. Ó ti ń bẹ tipẹ́, ṣùgbọ́n lénìí àwa wọ̀ ní aṣọ tuntun léyìí tá a fi ń dààmú ayé, a fi ń yí ọpọlọ àwọn èèyàn padà kó lè rí ọ̀nà Al-Qur'an àti kó lè rí sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí ẹ̀ ni a sọ̀rọ̀ sí Idán, oògùn, ìpè àlìjànú lẹ́yìn Ọlọ́run, ìyẹ nǹkan wò, ìdábàá ìmọ̀ kọ̀kọ̀ léyìí tó já sí pé nínú ta fi ṣa Ọlọ́run ọba lẹ́ṣà nínú ẹ̀ ló gbé wa. Ọ̀nà yìí, ọ̀nà burúkú nìyẹn gbọ́dọ̀ tọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá tọ́ kò lè bá rí bọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá rin ọ̀nà rẹ̀, ọ̀nà tó léwu yéye ló gbẹ́sẹ̀ lé. Ṣùgbọ́n lẹ́ni ọ̀pọ̀ èèyàn ò mọ̀ pẹ̀lú àwọn ìròyìn tá a kó sí lára yìí. Wọ́n mọ̀ lọ́nà àbáyọ, wọ́n mọ̀ ní ohun tí èèyàn ní láti ṣe dandan, òun ni ó ṣe yóò fi débi tí ń fẹ́, ló fi débi tí ń lọ nínú ìgbésí ayé ẹ̀. Bá a ṣe mọ̀ sílé ní nìyẹn. Kíní yìí ló ṣokùnfà làá fi ń rí àwọn ẹgbẹ́ eríṣiríṣi láyé náà pẹ̀lú oríṣi orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́gbẹ́ kọ̀ọ̀kan jẹ́ lábẹ́ idán yìí báyìí náà ni. Kíní yìí báyìí kò kọ ẹni tí kìí ṣe mùsùlùmí sílẹ̀. Ó fa mùsùlùmí sẹ́gbẹ́, kò yọ ìmáàmù sílẹ̀. Àfáà gan òun náà mórí bọ́ ńbẹ̀. Tàwọn obìnrin ló wá burú jáì lẹ́nìí. Tàwọn ọmọ kéékèèké tó ń jẹ́ ọ̀dọ́ wọn ní ká dá wọn dá kínní yìí, àwọn dàyàdé ní ohun tó já sí pé ẹni tó tẹ̀ lákin gan lára ní akíngbéyèrè Ọlọ́run nìkan mo fẹ́ sìn láyé mi kò tó bẹ́ẹ̀ bí kò dán wò dépò tí ó fi ìrùn múnú gbèsè ayé ẹ̀. Jàmá, idán nǹkan kan ni tí ó pamọ́, sábàbí tí fi ń wáyé ó sì rọrùn púpọ̀. Nǹkan tó pamọ́ ni tí kìí hàn. Ibi tí wọ́n bá pa ohun tí wọ́n fẹ́ papọ̀ gẹ́gẹ́ bí òwú, abẹ́rẹ́, atari òdiwọ̀n tó fẹ́ lọ́dọ̀ ara wọn pẹ̀lú eré kété àti eré asínrín tí wọ́n bá papọ̀ sínú awọ kan, tí wọ́n á fi òwú fi wé, tí wọ́n á ti túfétúfé sí pẹ̀lú itọ́ díẹ̀, tí wọ́n á pa ọ̀fọ̀ tí àlìjànú jọ ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn, tí wọ́n pa á pọ̀ sérí ẹ̀, wọ́n wá nà á síbi tó fẹ́ nà á sí. A rí pé bá ṣe nà ẹsẹ̀ bó ṣe lọ yẹn, lílọ tí ń lọ ní ó pamọ́, àmọ́ sábàbí tí a lò tó fi rí bẹ́ẹ̀, ohun tí ò tó nǹkan kan ni abẹ́rẹ́, atare, òwú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nù nǹkan tá a lò. Idán tá a wí yìí, í máa ń jẹ́ sábàbí ìṣàìsàn ẹ̀dá láyé. Í sì máa ń jẹ́ sábàbí pé lágbájá kò láyé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, nítorí pé sábàbí ló jẹ́. Ẹni tí ń fi àárẹ̀ ṣèyàn ta ni Allah, Ọlọ́run ọba ni. Tọ́lá ẹni tí ń pààyàn, Ọlọ́run ọba ni. Í sì máa ń ṣe sábàbí pé kí ọkọ àtìyàwó kí wọ́n yà tí wọ́n ní gbọ́ ahọ́n ara wọn yé mọ́, tó sì já sí pé lánàá kan bá ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn.
Ṣùgbọ́n àwọn gan lára àyè mẹ́nu dúró níbi pé gbogbo àṣírí tọ́lọ́run fún wọn náà fi hàn wọ́n ní tí ó yẹ kí wọ́n hàn. Àwọn eléyìí wá ń bínú lérí ìkẹ́ tọ́lọ́run ṣe fún wọn. Wọ́n wá gbọ̀nà ẹ̀bùrú tá a là kalẹ̀ yìí tá a sọ yìí báyìí, ọ̀nà ẹ̀bùrú tá a sọ yìí báyìí, wọ́n wá gbọ̀nà náà, wọ́n fi wá sàsí wọn, ló fi wá di pé ilé tí ń ṣe ilé aláyọ̀ tẹ́lẹ̀ rí, ó di ilé ìbànújẹ́, ilé ìbútọ́ síra ní lójú, ilé àyè mọ ọ̀wọ̀ fọ́lọ́wọ́, ilé ń pé èyí tá a dálẹ̀ yìí o, tọmọ bá gbanú ẹ̀ lọ kó gbanú ẹ̀ lọ ni, láàrin ọkọ pẹ̀lú ìyàwó, láàrin ìyàwó pẹ̀lú ìyálé, láàrin àwọn fàmíì látòkè délẹ̀. Òǹyà tó fẹ́ wáyé láàrin wọn yìí, kíní yìí máa ń ṣe sábàbí ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ló wà lábẹ́ pé kò jẹ́ bẹ́ẹ̀, nítorí pé idán ò lè dá nǹkan kan ṣe fún rẹ̀. Ọlọ́run sì dá a sáyé láti wá wo ń pé talẹ́ni tí ó gbọ́dọ̀ fíìmì Ọlọ́run ọba ni, talẹ́ni tí ó kọ̀ tèmi Ọlọ́run ọba sílẹ̀. Ní ohun tọ́lọ́run ní kí kíní wa ṣe láyé nìyẹn. Àní Ọlọ́run fẹ́ fi mú papọ̀ wa dúró pé fa iyaya fattaqun fa iyaya fa'budun, ń gbé mi nìkan ní kẹ́sìn, èmi nìkan ní kẹ́ páyà. Ohun tọ́lọ́run fẹ́ lò nú ẹ̀ náà nìyẹn. Èyí ń já sí pé gbogbo ẹnikẹ́ni tó bá gbọ́ àlàyé yìí báyìí sẹ́, kó yà kó ń bẹ̀, kó kó nù rẹ ẹni tí wọ́n fẹ́ kó sínú wàhálà yìí, kó wọnú ìran ẹni tó nígbàgbọ́ sọ́lọ́run pé ọ̀nà tó yẹ kó ń gbà òun ọ̀nà ìpáyà Ọlọ́run, ọ̀nà mi kò ń sin náà bá nìkan ṣoṣo. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun gangan fún rẹ̀ wọ́n sàsí ànábì náà, wọ́n sàsí ó sì mú pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ṣùgbọ́n ní ohun tó fà á tọ́lọ́run fi ṣe bẹ̀mí kó mú ànábì láti fi ṣe àgbékalẹ̀ ihun tá a ní láti ṣe tá a fi kó nínú wàhálà yìí, Ọlọ́run fi ní kó mú Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àtàwọn ẹ̀kọ́ mi tó wà lábẹ́. Wọ́n sàsí ànábì, wọ́n di ànábì, wọ́n di sínú ìyarun. Ìyarun ni wọ́n lò, wọ́n dùn sí i. Labid òun ló dára náà. Ó di ànábì ẹni tó pọ̀pọ̀ sínú ìyarun náà, ó di wọ́n lọ jù sínú kànga kan tí wọ́n lò mọ́. Bí báwọn àwọn adáàrú ṣe ṣe ń ṣe lénìí, bí àwọn àfáà mi náà ṣe ń ṣe tán pèrè àwọn aláfáà, àbá ìmáàmù mi náà tán ní ìmáàmù làwọn wọn tó ń ṣe lénìí, àti tí wọ́n di bẹ́ẹ̀ wọ́n lọ jù sínú kànga. Wọ́n ṣe fún ànábì dé pé ó mú ànábì, ṣùgbọ́n àwọn bá wá sọ súrà méjì kalẹ̀ fún wa gbé gbogbo ohun tí ń já burú láyé, bó tilẹ̀ òkú lágbára tó, súrà méjèèjì báyìí kọ́ ó ti tó ní ohun tí ó yà gbogbo ẹgbẹ́ wa ilé ẹ̀kọ́ níbí. Súrà o, Súratul Falaq wa Súratul Nas. Ohun tí ànábì tọ́lọ́run fúnjọ́ kìíní àná tó lò nìyẹn. Gbogbo ohun tí wọ́n sàṣì nǹkan ó sì túká wọn náà láàfíà. Ní ohun tí ń ṣe irú ọ̀wá kan ànábì mọ́ tóbi kó láyé. Ìtumọ̀ rẹ̀ ní gbogbo ẹnikẹ́ni tó bá ró ma bẹ́ẹ̀, àwọn sóra tá a sọ yìí àtàwọn sóra míì náà, Suratul Ikhlas, tó bá ró ma bí ànábì ṣe gbé e kalẹ̀ ń pè lójúmọ́ o, mùsùlùmí sàn án tó jẹ́ mùsùlùmí tó ní làákàyè, tí ó sì wá ìdààmú fún ìgbésí ayé ẹ̀, tí ń fẹ́ pé kóun máa bẹ ní abẹ́ ìṣọ́ títọ́ Ọlọ́run Ọba, ní abẹ́ ń pé tọ́lọ́run Ọba nìkan lòun fẹ́ ṣe, kẹ́nìkan má dọ̀pọ̀lọ́ tòun rú, kẹ́nìkan má ba ọ̀nà tòun kó má da bàjẹ́, kó ró ma láti máa kà ní ìran ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta ní òwúrọ̀, ìran ẹ̀mẹ́ta ìran ẹ̀mẹ́ta ní ìrọ̀lẹ́, kó lè bá a fi kó nínú wàhálà tí àwọn èèyàn yìí báyìí tán dá lẹ̀ sínú ìgbésí ayé àwọn èèyàn. Fún tá a sọ yín gbọ́dọ̀ burúkú ni. Bí ìbáyé bí yẹn ní ìgboyà ọlá kí n kó lóun sàṣà nàbí. Ṣùgbọ́n Ọlọ́run bá tó gbogbo tó fẹ́ ṣe, ilmuhu ilmul azali Ìmọ̀ tó ti wà tipẹ́tipẹ́ ni Ọlọ́run mọ gbogbo kìíní yìí báyìí. Máa ń ṣe nǹkan kan nítorí nǹkan kan ni, máa ń gbé nǹkan kalẹ̀ nítorí nǹkan kan. Kí Ọlọ́run bá lè kí ọlá kó lówó tiẹ̀ nǹkan kan. Idán wà àbí kò sí? Jàmá, ó wà. Ìmọ̀ ń lapa àbí kì í lapa? Ìmọ̀ ń lapa, ṣùgbọ́n kì í lapa fún ààrẹ lára ọmọ alábẹ́ àdá. Àyàfi kún fàyà kún tọ́lọ́run bá kó ṣe kí ni kò gbé ní ẹ̀ kí ó sì rí bẹ́ẹ̀. Kí àga máa lẹ́mi pé àá àfáà náà ṣe wá sí pé kí ni ògùn wà ó tó yẹ ká gbàgbọ́, ògùn wà ó ti ń lapa lára èèyàn fún rẹ̀, ògùn wà ó ti ń ṣe, ògùn wà ó ti ń ṣe. Ìsọ bẹ́ẹ̀ o. Ọlọ́run dá nǹkan kan tí ń jẹ́ ògùn tí ò sì fẹ́ kí a ṣe. Aradahu Allahu kawnan wala yuriduhu shar'an. Ọlọ́run fẹ́ ń gbé kí nǹkan bẹ́ẹ̀ kó mọ bẹ́ẹ̀ láyé, ṣùgbọ́n kò fẹ́ nínú òfin ẹ̀. Ń jásí pé tó bá jẹ́ ní tí ń gbófin Ọlọ́run bá róńkọ́ àgbọ̀dọ̀ rí mẹ́. Gbófin Ọlọ́run lòun fẹ́ fi ṣiṣẹ́ mi láyé ti tóun, àgbọ̀dọ̀ rí ń bi dán dépò tí ó fi ṣe. Kọ́láwọn kò ló tẹnu kọ̀ọ̀kan. Àwọn yà Al-Qur'an ọ̀pọ̀ tó wáyé tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ idán, ká tó àwọn ọ̀nà àlàyé nípa irúfẹ́ àwọn aṣọ wo ló gbé wọ̀ lónìí ta fi nígbàgbọ́ sí, tó fi já sí pé tí a bá ti ṣiṣẹ́ a ti nínú ọkàn ń páyé wò lè dá mọ́, a rí ìrìn débẹ̀ ń gbóhùn nìkan la fẹ́ gbàgbọ́. Kọ́lọ́hún kò ṣọ́ wa mẹ́. Idán, èèwọ̀ ni kíyàn ṣe, èèwọ̀ ni kíyàn kọ́ èèyàn, èèwọ̀ sì ni kíyàn lọ́kọ̀. Allah sọ̀rọ̀ al-Qur'an èyí tó sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ń gbé wattaba'u ma tatlu shayatin ala mulki Sulaiman wa ma kafara Sulaiman walakinna shayatina kafaru yu'allimuna an-nasa as-sihra. Wa ma unzila ala al-malakayn bibabila Harut wa Marut wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Wattaba'u ma tatlu shayatin ala mulki Sulaiman. Wọn náà yẹn tá a fẹ́ sọ̀rọ̀ wọn yìí báyìí, gbogbo ohun tí ṣètọ́nù ti ń kà sí wọn létí lásìkò tí Ànábì Sulaiman ti ń bẹ ní rí òye rẹ̀, gbogbo ẹni tẹ́tí gbọ́ pàpà, wọ́n sì tẹ̀lé. Ọlọ́run wa ni wọ́n máa káfàrà Sulaiman. Wọ́n ní Ànábì Sulaiman kò ṣe kìfìrí sí Ọlọ́run ọba o, walakinna shayatina kafaru. Ṣùgbọ́n àwọn èṣù tó jẹ́ èṣù àlìjànú àti èṣù èèyàn, àwọn ni wọ́n ṣe àìgbàgbọ́ sí Ọlọ́run ọba nípa pé ohun tí àwọn èṣù yìí tí wọ́n gbé kalẹ̀ kọ́, àwọn èèyàn kan tẹ̀lé láyé náà. Àwọn èṣù iṣẹ́ kí ni wọ́n ṣe? Yu'allimuna an-nasa sihra. Àwọn èṣù àlìjànú nìyẹn o. Wọ́n máa ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ idán. Níbi tọ́rọ̀ dán tó ti gbé bẹ̀rẹ̀, ọ̀kan tún nìyẹn nínú ẹ̀. Ọ̀rọ̀ idán pípa láyé táàdì ká kan ìsìnmí kan, a wá fi ìgbẹ́ ẹran àbí gbé ajá á fi sínú ẹ̀ pẹ̀lú nǹkan kan, àyà Qur'an tó sì bẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run kò ṣàwọn ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kò dúró tì wá, àdúrà kálukú wọn gbàdúrà báyìí lọ, insha Allah ta'ala. Mo tún padà bọ̀. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala rasulillahi al-amin Muhammadin bin Abdillahi wa ala alihi wa sahbihi ajma'in, amma ba'd. Jama, ọpẹ́ ní fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, àtọ̀rọ̀ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A sì bẹ̀ lọ́run fún ara létí wọn gbọ́ wa létí lóko. Ọlọ́run kó bá wa ló tẹ̀lé kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní fi wálẹ̀, àdúrà wa gbàjú báyìí lọ. Ní ohun tí a ń ṣàlàyé fúnra wa ni pé kíkọ́ idán níbo ló gbé bẹ̀rẹ̀? Látọ̀dọ̀ ọ̀rọ̀ àwọn ṣètọ́n èṣù, òun ló kọ́ àwọn èèyàn ní idán. Ọ̀nà wo ọbẹ̀ akọ ẹ̀dẹ̀ láti báyìí yóò máa gbé nǹkan sí ẹlẹ́mìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, àbí kò lálàá lójú àlá ló kó nǹkan báyìí, kó nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Ojú àlá ti kọ́ ẹ̀mí ni mọ́ mẹ́ kó fi gún iṣẹ́ báyìí báyìí, ó ní aláya owó láyé. Ẹ̀dá sì fẹ́ràn owó yọ Ọlọ́run lọ, ó fẹ́ràn owó ju ẹ̀mí ara rẹ̀ lọ. Yu'allimuna an-nasa sihra, wọ́n fi ìmọ̀ idán fi mọ àwọn èèyàn, wọ́n kọ́ àwọn èèyàn. Wa ma unzila ala al-malakayn bi Babila Harut wa Marut, àti ohun tí a sọ kalẹ̀ fún àwọn màláíkà méjì kan, wọ́n kọ́ àwọn èèyàn. Wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Ṣé rí ẹ̀kọ́ tí àwọn màláíkà méjì tán mú wáyé sẹ́? Gbà tí wọ́n ń kọ́ àwọn èèyàn, sọ pé ẹ wá, ohun tẹ́ fẹ́ kọ́ yìí kì í ṣe ohun tó yẹ kẹ́ kọ́ o. Àwa tí a wá wí yìí, Ọlọ́run rán wa wá, fìtínà la jẹ́. Ǹjẹ́ má ṣe àìgbàgbọ́ sọ́lọ́run. Gbọ́dọ̀ fìtínà la jẹ́ ní kí ni Ọlọ́run rán wa wá sáyé sọ́dọ̀ yín láti wá wo ẹni tí ó fẹ́ mọ ìbàjẹ́ ní bàjẹ́, tí ó jìnnà sí, tí ó sì mọrí ní ògìnì yóò súnmọ́. Kí wá ní ìbàjẹ́? Ìkọ́ iṣẹ́ idán ìbàjẹ́ ni tí yóò gbọ́dọ̀ súnmọ́ bẹ́ẹ̀. Fayata'allamuna minhuma ma yufarriquna bihi bayna al-mar'i wa zawjihi. Àwọn ń kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn màláíkà yìí, ẹ̀kọ́ báwo la ṣe máa mú ìyàwó láàrin ọkọ àti ìyàwó gbọ́dọ̀ idán. Wọ́n lé adá àwọn ọmọ ẹ lójú pé Ọlọ́run gán máa ń pa burú ni, kí ló fà á tó fi ṣe kí ni òbí wọn náà kí wọn, kí ló fà á tí wọ́n gbọ́n ṣe làákàyè tó dúró sí ó dín pé ǹjẹ́ Ọlọ́run ní kó wọn wá ṣe ìlà yìí? Ó yẹ kó béèrè kí ló fà á tọ́lọ́run fi dá ọ̀bẹ gan lára àti ìbọn tọ́lọ́run fi dá. Ó yẹ kó béèrè yìí náà wákà ọ̀bẹ àti ìbọn Ọlọ́run dá láti fi ṣe àdánwò fún un. Kí ni ohun tó fà á tọ́lọ́run fi dá pọ̀tábù? Ó yẹ ká béèrè yìí náà. Tùgbé pọ̀tábù ńkọ́, ó gbórí dání, ó sì gba burú dání. Ètò bá dání náà ni kò ṣe. Kí ni ohun tó fà á tọ́lọ́run fi dáná wá fún aláyé náà? Torí pé iná ńkọ́, àfi ṣe dáadáa, àfi ṣe àbúrú. Wọ́n tún wá là innama nahnu fitnatun fala takfur. Àwa yìí báyìí fìtínà la jẹ́. Ó ti ṣàlàyé fún wọn pé fìtínà la jẹ́, fala takfur, má ṣe ṣe ìgbàgbọ́ sọ́lọ́run ọba. Ń já sí pé látara idán là ń di ẹni àìgbàgbọ́ sí Ọlọ́run ọba. Kí ni ìdájọ́ ẹni ìgbàgbọ́? Kì í ṣe èèyàn gidi láyé náà. Àwọn ní ẹgbọ́ gbogbo ohun yóò tẹ̀lé kọ́ láyé níṣẹ́ idán, ọkọ̀ ọdẹ lójú ọ̀sà síyàn. Wọ́n ní wa ma hum bidarrina bihi min ahadin illa bi idhnillah. Gbogbo ohun tó kọ́kọ́ pátá nípa iṣẹ́ idán tàbí sàṣà èèyàn, wọ́n ya ọkọ àtìyàwó, wọ́n ṣe kinní kankan kan gẹ́gẹ́ bí ohun tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àbá. Ọlọ́run ní gbogbo ohun tẹ́ ń sàpátá ọ̀kan nínú ẹ̀ Kò lè fara ní ẹnì kankan láyé illa bi idhnillah, àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run bá nìkan. Ọwọ́ kò sẹ́ni tí ò gbọ́ Ọlọ́run gbọ́ nísìn tí wọ́n máa ní nǹkan bí kíni ọ̀sà sóhun àbí kíní kankan kan là. Ọlọ́run wa ní ọ́ ń kẹ́kọ̀ọ́ ihun tí yóò mọ̀ fa ìnira fún wọn tí ò lè ṣe wọ́n láǹfààní. Ẹ̀yin náà wo ká kọ́ dán ṣíṣe, ẹ dákun, àǹfààní wo ló wà nú ẹ̀? Àǹfààní wo ló wà nú ẹ̀? Ká kọ́ dán, gbogbo àwọn ẹni tí wọ́n kọ tí wọ́n ń lò, ẹ dákun, gbóná parí sí. Wọ́n lè parí síbi rè nítorí pé kì í ṣe eré fún rẹ̀. Gbogbo àwọn ẹni tí wọ́n kọ, Ọlọ́run ní wa laqad alimu, àwọn gán mọ̀, laman ishtarahu, nígbà ohun táwọn ará wọlé táwọn kọ yìí, ma lahu fil akhirati min khalaq. Ọjọ́ àlùkìyàmà àwọn ò ní ṣáǹsì kan níwájú Ọlọ́run ọba, àwọn ònúri kan táwọn fẹ́ gbà. Ẹ dákun, ṣé ìgbádùn ayé àfiwé àlùkìyàmà ni? Tó bá tẹ̀ ń pa idán náà láyé tí ń dún tí ń ṣọ̀ tó ṣèṣe fún ẹ, ṣùgbọ́n pé ìgbádùn ayé díẹ̀ ni, tàlùkìyàmà ni gbére. Ìyà ayé díẹ̀ ni, tàlùkìyàmà ni kí ni wọn ló ṣòro bó tilẹ̀ òkú mọ́. Ìyẹn pé ẹni tí yóò bá mọ eléyìí báyìí sẹ́ náà lẹ́nu tó bá ní làákàyè ló máa fi kí ni aburú ní nǹkan náà. Kọ́lọ́n kó ló tẹ̀lé kọ̀ọ̀kan wa. Àyà ìfi yé wa gbé idán wà, ó sì fi yé wa gbé kí ni ìmọ̀ ńlápa, wọ́n fi yé wa gbé kí ni ọ̀nà burúkú ni. Ṣùgbọ́n àwọn ẹni Ọlọ́run lọ́wọ́n náà sáyé tó fi á fi mẹ́fì mọ́ àwọn èèyàn tó sì ṣàlàyé kí ni fìtínà làjẹ́ o. Wọ́n á fi yé wa ní gbogbo ẹnikẹ́ni tó bá gbé ẹsẹ̀ lé ọ̀nà idán láyé kò lórí nǹkan tó jẹ́ wọn kìí àwọn. Kí láǹfààní gbogbo ohun tó kójọ láyé gbọ̀nà idán? Ọ̀dà ń pé kí ni? Ó mú eré ọmọ èèyàn ogun pọ̀ mọ́ṣẹ́, àbí ìtàn ọmọ èèyàn ló gé lẹ́nu tó ṣàṣìdán bí gbóná, wọ́n sì lákàlẹ̀ fún ẹ, ó gé ọ̀sọ́dọ̀ṣẹ́ òfin wẹ̀ jẹ́gbà tó ń wẹ̀ náà nǹkan àjára tiẹ̀ náà mọ̀ pọ̀n ọmọ èèyàn ó fi á di mílíọ̀dẹ́ pé ká fún ẹ lórúkọ mílíọ̀dẹ́ láyé náà. Ṣé o mọ gbogbo kẹ́ náà? Ọkọ́lé ńlá, ọ̀rọ̀ mọ́tò ńlá, ọ̀fẹ́ ìyàwó tí ó fi yá ìjù lágbàáyé náà, òbí mọ àwọn alágbára. Ṣé wọ́n gbé àsìkò díẹ̀ kan ó pẹ́ jù sàn sátàn láyé, tó bá ní sátàn láyé, ayé ò sùn ẹ̀, o ò lè gbádùn ayé dáadáa mọ́. Tó bá ń jù bẹ́ẹ̀ lọ, ó ti wọ ọwọ́ ìnira gidi. Gbogbo ayé náà ni. Alkiyama ńkọ́? Ń jásí pé ó ta alkiyama yẹn fi ra ayé tí ó padà tán. Ìyá máa ń fi ohun tí ò ní tán fi ra ohun tí ó tán. Kì í ṣọ̀nà. Wa lẹ́nìí o lè rí pé àwọn àfáà kan wọ́n sọ pé Kùránì kọ́ kò láwọn gbólóhùn wọn lẹ́nu sọ gbèsè bó rí gbẹ́yà Kùránì la kàn fún ẹ ńlá ní pàǹtó a kàn fi mí ajá fi kún ni pẹ̀lú àwọn nǹkan báyìí a sọ lápapọ̀ a pọ̀ṣẹ̀ sí i. Ohun tá a fi ìlú náà ju bẹ́ẹ̀ lọ ẹ̀yà Kùránì gbà tó wọn bá jẹ́ òpè èèyàn tó máa ń kó ti dàrú níbi pé àyà Kùránì ìmí ajá, àyà Kùránì ìmí ẹlẹ́dẹ̀, la hawla wala quwwata illa billah. Tó àyà Kùránì yẹn òun ni wọ́n gbọ́ ló wù ẹ́ lójúmọ́lẹ̀. Ihun tó kù ni òòrùn nù síbẹ̀ mọ́. Ìwọ tó ń gbọ́sẹ̀ dúdú mọ ohun tó ń gbà o, ọṣẹ tajà, ọṣẹ mọ́dàrí kan tí.
Tí wọn bá darí kẹ́ láyé tí ọtún jẹ́ èèyàn mọ́. Èèyàn náà ni ó rí tiẹ̀ rò, èèyàn náà ni ó sọ tiẹ̀ láyé da Ọlọ́run fi gbépò ẹ̀ga jàmá. Èèyàn náà ní báwọn tiẹ̀ ti jẹ́ èèyàn lásán ni ẹ, Ọlọ́run ní rárá, èèyàn lásán kọ́ ni èèyàn dáadáa ni ẹ. Èèyàn náà ni kò sí ọ̀nà tó lè gbégbà. Ó kàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jàmá, ẹ dákun, yẹ ká jìnnà sí i. Àwa bá ọ̀rọ̀ ìdán débi pé kó máa jáde lẹ́nu yẹn pé tí ò bá jẹ èèyàn, ò lè jẹ èèyàn. Gbólóhùn burúkú. Báwo lọmọ èèyàn sì jẹ ọmọ èèyàn gbà? Ò lè jẹ èèyàn. Kí lá ń pè ní ìjẹ́ èèyàn láyé, jàmá? Ìbéèrè gbé lágbájá èèyàn sàn ni láyé náà. Èèyàn sàn láyé náà lẹni tó jẹ́ ní Ọlọ́run Ọba tó rí ọ̀nà súnà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èèyàn sàn nìyẹn. Èèyàn sàn láyé lẹni tó fi tọ́lọ́run Ọba fi ṣe lórí ìlànà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èèyàn sàn nìyẹn. Irú wọn ní máa rúmọ́ Qur'an ní kíkà, ní ti àgbọ́yé, ní ti lílò, ní ti máa pe àwọn èèyàn sídìí rẹ̀ lẹ́ni tí ń pè wọ́n síbi nǹkan dáadáa, tí ń kọ̀ ìwà bàjẹ́ fún wọn, tó sì wá ṣe sùúrù lórí ẹ̀, nítorí pé tó bá jíṣẹ́ Ọlọ́run Ọba tó bá gbóná, wọ́n kọ́ ló sọ, Ọlọ́run ló sọ ló gbóná o, ò lè gbádùn. Tí wọ́n bá sọ̀rọ̀ sí ẹ, wọ́n sà sí ẹ, àbí ká dènà fún ẹ, ń pa àfẹ́ ṣe kankan fún ẹ. Ó kà Ànábì wa Muhammad, ọ̀nà àbáyọ náà nìyẹn. Ṣùgbọ́n ìjẹ́ èèyàn sàn kọ́ ni wípé ká ṣàfẹ́kù àwọn nǹkan yìí báyìí, ká ṣàfẹ́kù ẹ̀ lára ẹ̀, ká wá rí pé ojoojúmọ́ ayé ẹ̀ ńkọ́ òfin ń pààrọ̀ agbádá lórí agbádá, bazin lórí bazin, ṣígán lórí ṣígán, super lórí super, mọ́tò 10 ló rà, ilé 15 ló kọ́, onílé Amẹ́ríkà oníkan láà. Ìjẹ́ èèyàn sàn kọ́ nìyẹn. Wàláhì, ṣèyítọ́n òun ló bò wá lójúmọ́lẹ̀ ní ó jẹ́ ká mọ̀ bí kìíní ìbáyìí kọ́ àbúrò níjàmá. Ó di yẹn tó bá kú kó tó mọ̀ bí kìíní eré ọ̀nà àbúrò ló gbẹ́sẹ̀ ni wá ilẹ̀ ò tí ì ṣú o, kó tó kù lọ́sàn. Báwo lọ fẹ́ gbìyànjú gbà nísìn tó fi tó bá sọ́fàjọ Ọlọ́run tó já ọkùnrin ìdọ̀nà náà, tó fi mọ̀ bí kìíní géèyàn sẹ́yẹsẹ́ lábẹ́ ohun tá a kà yìí ló ló gbé wa. Àwọn afáàmì gbà mí, àwọn ìmáàmù mi jọ́ níbi tó ń gbé jẹ ìmáàmù sí. Ẹ tí o bá dúró sàn bẹ́ẹ̀ ò lè jẹ ìmáàmù bẹ́ẹ̀ o, tiẹ̀ ó ta ni o. Dúró sàn báwo? Kílẹ̀ fi dúró sàn? Ogun mọ̀dọ́lágbà sínú inú atẹ́gùn, àbí àwọn nǹkan tó bá ṣe tó pò pọ̀ tó gún papọ̀ kankan, àlìjẹ̀nu ló ń lò ó. Bùkátà ẹ̀ gbogbo tó fẹ́ lò pátá, Kùránì ti là kalẹ̀. Gbogbo tó fẹ́ lò pátá, sunna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó ti gbé kalẹ̀ gbé báyìí nìkò yìí. Ó ṣe wá jẹ́ pé wọ́n fi ń di pàrọ̀ ẹ̀ wá máa ń gbé tó o bá ṣẹni Ọlọ́run, ó ṣẹni èṣù. Ṣùgbọ́n ìṣẹni Ọlọ́run ṣèṣù ṣẹni èṣù kò lè lọ, kò lè lọ. Ó mú kanu méjèèjì. Má gbàgbé ń pọ́ Ọlọ́run bá kì í fi ara fi nìyàn, Ọlọ́run kì í fi ìyà jẹ yàn. Má gbàgbé ẹ̀. Ọlọ́run tó ń rẹ iṣẹ́ bí kí ni jẹ́ imam, ọmọ ohun tó fa o, jẹ́ àfà, ọmọ ohun tó fa o, jẹ́ imam ní agboolé àwọn eléégún, àwọn olóró, àwọn abòrìṣà. Ọlọ́run mọ ohun tó fa o. Máa fi lè fi bàjẹ́. Dúró sàn. Fa'alallahi tawakkalu in kuntum mu'minin. Tẹ́gbẹ́ bá jẹ́ mùmínì òdodo sẹ́, Ọlọ́run bá nìkan ní kẹ́kọ̀ọ́ kalẹ̀ kájà náà kò ní. Nítorí pé kí ni Ọlọ́run ní òpìdán, òpìdán ni o. Gbogbo àyè tó bá dé láyé kò ní jèrè. Àyè lè máa wò pé ńgbà míì àyè tẹ́ bá dé, ẹni àpọ́nlé, ẹni àgbéga ní fáwọn ẹni tí wọ́n àwọn gan ò rí ẹ̀sìn eré sìn láyé náà tí wọ́n ń pọ́n yín lé tẹ́rù pé ní àpọ́nlé ní irọ́ o. Ọlọ́run ní wala yuflihu sahiru haythu ata. Gbogbo òpìdán èèyàn láyé ibikíbi tó bá dé láyé kò ní ríre, kò ní jèrè. Má jẹ́ kí èrè ìfọwọ́boni lójúmọ́ àtọwọ́ èṣù kókó bẹ́ẹ̀ níbi ń pé kí ni kò máa ń pọ́ náà ní ọ̀nà kọ́lé léyìí.
Lẹ́nìí nínú aṣọ tó gbé wọ̀ tí ò yé wa, tá a bá fẹ́ yàwó, bí tá a fẹ́ lọ́kọ, àbí a fẹ́ lọ sílùú òkèèrè kan lọ ṣiṣẹ́, àmọ́ ní ká ṣe istihara. Náà istihara, ehun tó wáyé nínú súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Islam fọwọ́ sí bí ká ṣe, ṣùgbọ́n lọ́nà o. Bàtà fà fẹ́ jẹun, àdáwọ̀ ṣùgbọ́n àfẹ́ jẹun, àmọ́ náà tó yẹ kó jẹun gbà kò mọ́, wọ́n dàrú mọ́ lójú, ó sì mọ́, ó ṣe bí ẹni tí ò mọ́ ni. Yóò wá ní a ṣe istikhara fún yín, ọ̀pọ̀ lọ́dọ̀ wọn. Ìwọ́n jẹ́ istikhara fún yẹn kan. Kálukú ni kó ṣe kíni, ó wà ó simple gan, ó rọrùn bíi. Alábìyàn ṣe istikhara, má da ẹ láàmú kan o. Ṣàlù àlá, tó bá ti ṣàlù àlá bù ṣe, yẹn náfìlà méjì tí kìí ṣọ̀rọ̀ yẹn. Kó o dúpẹ́ fọlọ́run, àtọwọ́ Ọlọ́run ló sún ẹ débẹ̀. Kó tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad. Ànábì ló ṣàlàyé ẹ̀ fún ẹ. Kó ṣe ìjẹ́rìí pé Ọlọ́run ò pé méjì ní gbogbo nǹkan láyé náà, la ilaha illallah. Kó bẹ lọ́run fáwọn ẹni tó ti lọ, àní ire tó ti lọ. Kó wá tẹ owó ẹ̀ nísìnyí pé Allahumma inni astakhiruka bi ilmika wa astaqdiruka bi qudratika. Kó ṣàdúrà náà. Ibi tó gbé bùkátà kan sí gbé síbẹ̀. Ànábì ní ò tó bẹ̀ mí kó ṣe kó wá ṣàbámọ̀ kó ṣe nǹkan láyé ò tó bẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìsì ara ọ̀rọ̀ wọn káàkiri. Wọ́n fẹ́ yàwó, fẹ́ lọ́kọ, gbogbo ẹ̀ pátá ibẹ̀ ló wà. Fẹ́ ṣiṣẹ́ kan láyé, gbé iṣẹ́ náà ní àbí iṣẹ́ rẹ̀, ibẹ̀ ló gbé wà. Kì í wá ṣe kó wá ṣe istikhara kó wá ní oṣù òun lára méjì ní bàbá pupa kan pọ̀ láṣọ pupa lérí igi ọ̀pẹ, ó jábọ́ gbìí pé kò sọ́nà bẹ́ẹ̀ ń kọ́ o. Mo ṣe istikhara, mo sùn, mo ní pé ọmọkùnrin wà láṣọ funfun ní gínigí, òun kọ́ o. Tó bá ti ṣe bí ó ṣe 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 tí ó fi rọrùn fún Ọlọ́run láhàn ẹ̀. Tó bá ti ṣe tí bá iṣẹ́ ọ̀nà ẹ bí ó ṣe burú tí ò ní ṣe ṣe Ọlọ́run láhàn ẹ̀. Àbí istikhara ni ìjọba. Ehun tí ó yẹ ká ta gbọ́dọ̀ kọ́ nìyẹn. Ànábì a máa kọ́ àwọn sọ̀hábà rẹ̀ ní istikhara gẹ́gẹ́ bí ṣe máa ń kọ́ wọn ní àwọn súrà kọ̀ọ̀kan ní Al-Qur'an. Àfáà tí wọ́n gbéṣẹ́ wá bá àti adarun ṣe, kí ni wọ́n mọ̀, kí ló ríran rí? Ehun tó bá yẹ kán ṣe ni kó kọ́ wọn. Bí tó bá yẹ kó dádọ́ kan wọn sí ni kó dádọ́ kan wọn sí. Má fi tiẹ̀ fi dààmú ayé mọ́. Tí wọ́n gbé ń gbà mí, wàláhì yóò máa ẹlòmíì ò sọ mí kí náà afáláwọ̀ balábájá ọ̀dọ̀ wa ní wọ́n gbàgbára o, ọ̀dọ̀ wa ní wọ́n yẹ nǹkan o, àwa ni bàbá àṣàlẹ̀ fún o, tí ò bá rí wa kò lè gérí mímbà rí o, kò lè ṣe wá sí gbangba ta o. Gbọ́dọ̀ bá gbọ́ bẹ́ẹ̀, kí ló ṣe? Mo sáà wo kinní náà, àwọn afáàná máa ń ṣe wá sí wọn dúró kán ní wọ́n sọ̀rọ̀ wọn yìí wọ̀ tún wò sí ẹ kò lè yí ẹ lójú àyà tó kùrù sí yìí, kò lè yí ẹ lójú Bákọ́rà, kò lè yí ẹ kúlú wàlá rẹ fọlá kúrọ́ bí nọ́ọ̀sì, kò lè yí ẹ. Wọn náà gbé wọnú ọnú ẹ kó tọ́, ó dùn bàjẹ́, ó dùn, kò ṣe yọnu kó jama, ó dùn gan. Àmọ́ gbogbo ohun tó dùn láyé ṣó rọrùn ni àti kéwò rọrùn, bó sì tún rọrùn fẹ́ni tó bá lẹ́mìí pé kí n tọ́lọ́run òun fẹ́ ṣe, yóò rọrùn fún gan. Ìgbà tí ẹ bá wá sọ bẹ́ẹ̀ fún ẹ, kí ni wọn náà sọ? Mo sáà ń wo kinní náà, mo wo àwọn àfáà náà mọ̀ tán yàn, sùtú àwọn tó sọ pé alùsùn náà làwọn ọmọ tán yàn pé kinní kankan kan ó ní ohun tó ń ṣe lábẹ́rẹ́. Tó bá rí àfáà náà tó bá gbá ẹ wọ́n ti gbà pé mùsùlùmí àwọn bá gbé dání báyìí tó bá ń ju báyìí, máa ń gbé n ta gbé fún ni ẹ ń gbé kó máa lò. Ló ń tàn bá wá ṣe yí ẹjọ́ kan tó sọ di rouge, tó sọ di noir, wàhálà ọba di gbogbo àbúrò fún gbóná máa wí ọlọ́mọ ẹ̀fọ́ náà mẹ́rin nìyẹn. Lọ́fi jásí látò ní lọ ihdina siratal mustaqim tó sọ lérí irun ọkẹ́ fún wa láàrẹ o, ọlọ́mọ nù wa o. Àwọn ilé ìfẹ́ nù yàn ni, àwọn ilé ìfẹ́ gbéyàn lọ́kọlọ ọlọ́wọ́n ọba ni, àwọn ilé ìfẹ́ gbéyàn sínú nágbére ni. Kọ́lọ́mọjà bá wọn wọ́, kọ́lọ́mọjà bá wọn wọ́ ni o. Ìdán náà nìyẹn, idán nǹkan kúnyàn lóorun, kan mú nǹkan fò, Ká sọ di vrai mọ́ ẹ lọ́wọ́ tó sì gbà bẹ́ẹ̀. Tẹ̀wá náà. Wọ́n ní kó wá káwọn ṣoògùn owó fún ẹ. Bàbá tó fẹ́ ṣe fún ẹ náà, tóun náà bùkátà owó ni. Àwọn fẹ́ ṣoògùn pé mọ́dàrí kan fún ẹ, tóun náà bùkátà mọ́dàrí kan. Àwọn fẹ́ ṣe oògùn gbẹ́kúdè fún ẹ, tóun náà bùkátà ẹ̀. Àwọn fẹ́ ṣoògùn iyì fún ẹ, gbogbo bí wàá lè pọ́n ẹ lé, tóun náà bùkátà ẹ ni. Kóun náà ṣe, kóun náà ṣe, kó ṣe. Àfi pa láṣẹ o, tó bá máa ń pè ohun tó dáa ní kó máa ṣe fún rẹ̀. Kọ́lọ́n kó ló tẹ̀lé kọ̀ọ̀kan wa. Ẹ wá gbogbo ọjà lónìí, ọjà kọ̀ọ̀kan lónìí. Èèyàn ti gba idán sọ́wọ́. Èyí tó rí sí ṣọ́ọ̀bù ọ̀tọ̀. Ẹ̀rọ náà lẹ̀kún ẹ̀ ọ̀tọ̀, wọ́n fẹ́ wọ ṣọ́ọ̀bù nìyẹn. Èyí tó rí sínú ilé sí abẹ́ ẹ̀lí, inna lillahi wa inna ilayhi raji'un. Tìrọ̀rí ọ̀tọ̀, gbogbo àyíkẹ́ pátá kìkìdá ògùn. Ó sì fi jọ́kùn gbádùn ayé ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ò gbádùn. Gbogbo ìgbà ló fi wà ní wàhálà. Ọkẹ́ ò balẹ̀ rí, ó sì fura. Má fọkàn balẹ̀ fún rẹ̀. Má kó pọ̀ lọ́ ẹ̀mẹ́ o. Tó bá kó pọ̀ lọ́ ẹ̀, ó léwu. Tó bá kó pọ̀ lọ́ ẹ̀ bẹ́ẹ̀, ó ṣe kí ni? Ó léwu fún ẹ yéye. Gbogbo àyíká pátá ògùn. Wọ́n ti pè fún wa pé kí ni? A máa ń ráyé ni o. A máa ń ráyé gbé ni o. Ta ní ń ta ayé ìjàmá? Ta ní ń ta? Ọ̀tá láti rà. Ọ̀rọ̀ ẹ̀ tí ò rí rẹ̀. Ọlọ́run ló láyé. Ọlọ́run kò tẹ̀ wá ta, ó fún wa ní ngbẹ́ngbà ayé ni. Bẹ́ẹ̀ ṣe gbénú ẹ̀ ní Ọlọ́run là. Rìgìnà kó kẹ́kọ̀ọ́ gbọ́ wá sí. Bẹ́ẹ̀ bá ṣe gbénú ayé táyé fi rọrùn sẹ́, Ọlọ́run là á. Ọlọ́run ò gbé pamọ́. Ẹni tó ń bá àlàyé ṣe, ó fi ránṣẹ́ ń wá ṣàlàyé fún báyìí báyìí ni. Wọ́n á ní tó bá ara yé gbé, ó lè ráyé gbé. Ta ní ta yé? Lọ́dọ̀ ẹni tí ń tọ̀ tí ò tábà nínú ṣọ́ọ̀ṣì fẹ́ ráyé. Lọ́dọ̀ ẹni tí ò mọ ibi tí òòrùn gbé ń yọ ló fẹ́ ráyé. Gbé báyìí lòòrùn yọ kò mọ́ bẹ́ẹ̀ o. Má ní mo lò ń gbé yọ rí, yóò lọ síbi kíní ibi tó ń gbé wọ̀. Ọ̀dọ̀ fẹ́ béèrè pé àfẹ́ ráyé. Ó wá ráyé pẹ̀lú ṣẹ́ńgì tó ní lọ́wọ́ lọ́dọ̀ ẹni tí ò ní ohun tó fẹ́, tí ẹni tí ò lọ́jà, àmọ́ rajà lọ́dọ̀ ẹni. Kò lọ́jà kan tó fẹ́ tà fún ẹ̀hún, tí ẹ̀ tó máa rajà lọ́dọ̀ ń tọ̀hún. Ọ lọ ra ọjà lọ́dọ̀ ẹni tí ò lọ́jà. Wá, Ọlọ́run bùkátà kan lọ́dọ̀ ẹ̀. Kò tó kọjá méjì ni mọ èmi Ọlọ́run ọba. Kó tọrọ àforíjì, kó túbà, yàrá kí ni kó padà sẹ́yìn. Gbogbo àwọn tá à ń lọ bá àwọn adáhunṣe tá à ń bi wọn ní nǹkan. Tí alẹ́ àná mo gbọ́ ohùn tẹ́yẹ kan tó kọjá tó sára. Àkùnrin ẹ̀yà àjẹ́ lọ́dọ̀ wa o. Àwọn ọ̀nà idán kan yẹn. Ẹ̀yà àjẹ́ sára kọjá. Gbà tó kọjá báyìí, gbogbo ilé náà gbọ́ gbogbo yìí, gbogbo tiẹ̀ ló ti gbọ̀n. Àwọn ẹ̀yà àbẹ̀ tí ló gbọ̀n lójú wọn o. Ohun ẹyẹ sọ ẹ́ di nǹkan mìíràn lé, kò gbádùn ayé ẹ mọ́. Ohun ẹyẹ. Ẹyẹ tẹ, àwọn ẹyẹ tọ́lọ́run dá ní àlùbù wọn. Àwọn ẹyẹ lásán tó ń ké tí wọn kùn. Tẹ́ ń pàṣípò tí wọn táwọn máa ń jẹ́ lóru. Àsìkò wọn máa ń jáde kí ni? Ọ̀sán. Àsìkò wọn máa ń jáde tó bá gbọ́ kan bá ṣì ń jọ́ kan tó jẹ́ ẹyẹ òru tí ń ké lóru tí ọkàn pọ̀sán, wá bọ́lẹ̀ á ní ẹyẹ àjẹ́ làwọn mú. Lóòótọ́ àwọn ẹni bí náà máa ń gba bí àwọn nǹkan báyìí fi ṣe jàǹbá fún yàn níbi àwọn aáyán àbí nǹkan kan máa ń gbà bẹ̀, máa ń sọra wọn di nǹkan gbà bẹ̀. Ó ti òkun lẹ̀ tá a mọ̀ sí ejò máa ń gbà bẹ̀. Máa ń gbà bẹ̀. Ṣùgbọ́n bí tẹ́yìn gbé sí yẹn kọ́, bẹ́ẹ̀ ká ṣe làákàyè láàyè. Gbogbo ẹnikẹ́ni máa sọ fún mi lágbájá, wọ́n ká ṣe istikhara fún ẹ, wọ́n ká fún ẹ lọ́ṣẹ̀ ìtajà, ká fún ẹ ní kinní kan, máa kó pè dání, wọ́n ní jèrè o. Tó bá di ń kó ọ̀nà bá so mọ́, wọn náà gan wọ́n ní jèrè. Èmi kọ́ ni mo sọ, Al-Qur'an ó sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Idán, jama, náà. Èyí tẹ́ ẹ fi sí ṣọ́ọ̀bù, ẹ dákun ẹ lọ yọ. Ẹ yọ kó ní ṣọ́ọ̀bù. Èyí tẹ́ ẹ fi sílé, ẹ dákun ẹ yọ kó nílé. Ẹ rántí ìgbẹ̀yìn yóò léwu. Èyí tẹ́ ẹ fi ń kọ́ sáwọn ọmọ lọ́rùn, ọ̀nà idán lòun náà, kókó lè bá kò yé ní rọrùn, ẹ yọ kó nù. Èyí tẹ́ ẹ fi kọ́ sí wọn nídìí, ẹ yọ kó mẹ́ jama. Èyí tẹ́ ẹ fi kọ́ sílé, wàláhì kò sáǹfààní tó ṣe yín. Èyí tó wá so méjì aṣọ, nǹkan burúkú lòun náà. Èyí tó wá gbé sínú gbá owó kó má fò lọ, owó ò ní fò lọ fún ẹ. Owó tó pa lóko, owó náà ló wà ńbẹ̀. Ẹ̀rí, owó náà ló wà ńbẹ̀, kò fi ẹ́ lẹ̀.
Kẹmọ́ ọkàn yín gírí, ẹ darí ọkàn sọ́dọ̀ Ọlọ́run. Ẹ má pín yẹlẹyẹlẹ mọ́, ẹyọ kan náà lọ́lọ́run, ẹyọ kan sì lọ́nà, kò pé méjì. Tó bá ti gbọ̀nà fi dọ́dọ̀ Ọlọ́run ọba sí ọ̀nà ẹyọ kan náà sẹ́ ò lè gba bòmí fi débẹ̀ mọ́. Ọ̀daràn ló gbà. Tó bá sì gbọ̀nà àánú bó ló ń lọ fẹ́ já sínú náà nìyẹn. Kọ́lọ́ mọ́ṣọ́ ọlọ́mọ náà, kọ́lọ́n kó ló tiẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ idán ó fẹ̀, ó kẹnu, ṣùgbọ́n díẹ̀ kan náà lè rí sọ nínú ẹ̀. Kọ́lọ́n kó dákun yìí mo bá dá sọ yìí, kọ́lọ́n jẹ́ kó ṣe wá ní àǹfààní. Ọkàn wa ẹ̀yẹ ká gbé síbẹ̀, la ilaha illallah Muhammad Rasulullah sallallahu. Lẹ́yìn eléyìí ẹsẹ̀ kò sí nǹkan kan wa. Kọ́lọ́n wà láàrin ìjọ kó dúró tẹnì kọ̀ọ̀kan wa. Kó má ṣe wá ní òpìdán, kó má ṣe lẹ́yìn tí ń tẹ àwọn tẹ̀lé àwọn òpìdán lẹ́yìn, kó má ṣe lẹ́yìn tí ń gbọ́ òpìdán gbọ́ nínú gbèsè ayé ẹ̀, kó ṣe lẹ́yìn tí gbọ́ náà bá gbọ́ tó wà ní sunnah ti Ànábì Muhammad sallallahu alaihi wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله